Asalaamu alaykum warahmatulahi wabarakatu fún gbogbo àwọn olólùfẹ́ Sunna TV Yorùbá. Nínú oṣù yìí, a ó sọ̀rọ̀ nípa ìnígbàgbọ́ òdodo, ìmọ̀ Ọlọ́run Ọba lọ́kan àti jíjìnà sí gbogbo ohun tó bá jẹ́ ẹbọ àti tí yóò mú wa pa nǹkan míì pọ̀ pẹ̀lú Ọlọ́run. Èyí làwọn kan tá a máa sọ̀rọ̀ lórí ẹ̀ lórí ìkànnì amóhùnmáwòrán Sunna TV lóṣù yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbé ẹ̀rọ yìí kúrò ní Sunna TV láti máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa àkòrí tá a mú lóṣù yìí tá a pè ní ìnígbàgbọ́ òdodo, ìmọ̀ Ọlọ́run Ọba lọ́kan àti jíjìnà sí gbogbo ohun tó bá jẹ́ ẹbọ àti tí yóò mú wa pa nǹkan míì pọ̀ pẹ̀lú Ọlọ́run. Ẹ máa bá wa bọ̀.
منظومة التوحيد والإيمان يسهل حفظها على الصبيان، إيماننا بستة أركان يبنى فكن بها على استقان، بالله والملائك الكتب الرسل واليوم الآخر وبالأقدار كل، فالله رب مالك وخالق وأمير كونا وشرعا رازق.
أعوذ بالله من الشيطان الرجيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. فتول عنهم حتى حين وأبصرهم فسوف يبصرون. أفبعذابنا يستعجلون. فإذا نزل بساحتهم فساء صباح المنذرين. وتول عنهم حتى حين وأبصر فسوف يبصرون. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Àyìn Ọlọ́run, a gbé ògo fún Ọlọ́run.
Alhamdulillah.
Abàbàrà Ọlọ́run, abọ́pẹ́ wa débi ayà.
Alhamdulillahi rabbil alamin.
Ọba tó yọ̀dá kákò láyé dásìkò yí, ọba náà la dúpẹ́ fún. Kò ṣe wá lẹ́rú tí ó máa dúpẹ́, kó má ṣe wá lẹ́rú aláìmoore. Gbogbo ìgbà tá a bá ń dúpẹ́ orí síwájú Ọlọ́run, kọ́lọ́ ọmọ ìṣàlékún orí ẹnì kọ̀ọ̀kan.
Àmín.
Ìkẹ́ tó gbọ́ àti ìgẹ̀ tó pọ̀ kó bá aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Ìkẹ́ náà bá wọn ará ilé àwọn sàbí ẹ̀, gbogbo àwọn tí wọ́n bá Nábì jagun ẹ̀sìn lọ bẹ́ẹ̀ títí fi kàwọn ẹni Ọlọ́run, gbogbo àwọn tí wọ́n gbìyànjú lára ẹ̀sìn, lára mímọ́ lọ di ìjọ kìí. A tọrọ fún gbogbo àwọn ìmáàmù ìmáàmù, àwọn àfáàfáà, gbogbo àwọn tí wọ́n fi mọ̀ ṣe láǹfààní, Ọlọ́run jẹ́ kí àwọn ọ̀dà fún.
Àmín.
Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n, yọ́nú sí àbọ̀ wọn.
Àmín.
Bá wa Imam Mujaddiduddin Damala, Ọlọ́run mọ́sà bá kẹ́ wọn gẹ̀. Bá wa Adédìgbà jẹ́ kí àwọn ọ̀dà fún wọn.
Àmín. Àmín.
Bá wa Adédọ́yìn, Ọlọ́run mọ́sà bá wa kẹ́ wọn gẹ̀ wọ́n.
Àmín.
Bá wa kọ́mọ kí wọn mọ́ wa Zazari Ajá Fatima, Ọlọ́run pàápọ̀.
Àmín.
Bá wa Alhaji Mustapha Gbadamasi Ayogo, Ọlọ́run mọ́sà bá kẹ́ wọn.
Àmín.
Àfáwà Qamaruddin Hussein, Ọlọ́run yọ́nú sábọ̀.
Àmín.
Fáwà Sọfíyullah Hamza, fáwà Mufaddal Atiq Abdul Jalil Thabit, Ọlọ́run pa gbogbo wọn kò kẹ́.
Àmín.
Wọ́n wá ṣèjọ ọlọ́kan fi kan bàbá wa Imam àgbà Alhaji Huzaifa Hamza. Ọlọ́run bá kẹ́ wọn, bá gẹ̀ wọn, àforíjì tí onítàn, ìkẹ́ Olúwa tó pọ̀ rẹpẹtẹ. Àforíjì tí onítàn, ìkẹ́ Olúwa tó pọ̀ rẹpẹtẹ kó lọ bá Ìmáàmù Huzaifa akọmọ ní kéwò àfáwà.
Àforíjì tí kò ní tán, ìkẹ́ Olúwa tó pọ̀ rẹpẹtẹ. Àforíjì tí kò ní tán, ìkẹ́ Olúwa tó pọ̀ rẹpẹtẹ kó lọ bá Ìmáàmù Huzaifa akọ́mọ ní kéwú àfáwà.
Tí kò ní tán, ìkẹ́ Olúwa tó pọ̀ rẹpẹtẹ. Àforíjì tí kò ní tán, ìkẹ́ Olúwa tó pọ̀ rẹpẹtẹ. Kó lọ bá Ìmáàmù Huzaifa àkọ́mọ ní kéwú.
Àfáwà àforíjì tí ò ní tán.
Ìkẹ́ Olúwa tó pọ̀ rẹpẹtẹ.
Àforíjì tí kò ní tán, ìkẹ́ Olúwa tó pọ̀ rẹpẹtẹ. Kó lọ bá Ìmáàmù Huzaifa akọ́wà ní kéwú.
Ọlọ́run sábà kẹ́ wọn gẹ̀ wọ́n, yọ́n sábà wọn tọrọ fún àwọn dòkítọ́rù wa Alhaji Abdulrahim Shitu Thani, ọlọ́mbà wa pẹ̀lú wọn. Jálọ wọn máa dá kábọ̀ wọn máa dùn bá wa kún wọn, lọ́wọ́ má fi wọ́n lẹ̀. Ọba tí ń pẹ̀lú wọn tí ń fi ń gba títò, Ọlọ́run má yẹ wọn gbálẹ̀. La ilaha illallah. Àwa tọrọ fún àwọn ọmọ bàbá wa Alhaji Zakariya Sefu Àríkọ́ṣe tí wọ́n gbé ètò yìí kalẹ̀ bẹ́ẹ̀ látọ̀dọ̀ bàbá wa Alhaji Abdulrazak, kárí gbogbo àwọn tí wọ́n ṣẹ́kù lọ́kùnrin lóbìnrin wọn, ọlọ́njẹ́lé wọn máa rójú jọ́nà wọn máa gbàyè gbogbo tí wọ́n ń béèrè fún lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run mọ́sàbà fi lé wọn lọ́wọ́.
Àmín.
Ọlọ́run mọ́sọ̀pọ̀ ọ̀ràn wọn níṣẹ́, báwa múládẹ̀ bàbá bá kọjá lè kìyà mọ́ dáa fún wọn, kọ́ bá wá ṣe wọ́n lẹ́rú tó pè lọ́kẹ́, mọ́ṣẹ́ wọ́n lẹ́rú tó pè lọ́jẹ́ níyà. Gbogbo ìtàwọn náà ṣe wọ́n jẹ́ kó di ìbàjẹ́, wọ́n jẹ́ wọ́n máa lé méjì ní alkìyà. Gbogbo àwọn ìyá tí wọ́n bá wọn lò tí wọ́n ti lọ, Ọlọ́run kó pa gbogbo wọn pọ̀ kẹ́ kó ṣèjọ wọn lọ́kàn.
Àmín.
Àti láyá àyọ́lọ́ gbogbo àwọn ọmọ náà, Ọlọ́run ọba tó ti ní kẹ́gà tó ṣe ní irinṣẹ́ ìdùnnú tó fi ẹ̀yìn sọ wọn bàbá àti ìyá lórúkọ rẹ̀, Ọlọ́run kó fọmọ sọ yín náà lórúkọ rẹ̀.
Àmín.
Kó fọmọ fún yín ní, kó fọmọ gbé yín ga, kó má fọmọ tẹ yín láíláí. Ọlá ìpé méjì Ọlọ́run. Àwa tọrọ sílé iṣẹ́ Sunna TV Yorùbá, Ọlọ́run má jẹ́ ó jóná.
Àmín.
Má jẹ́ ó bàjẹ́.
Àmín.
Má jẹ́ wọ́n jájò rẹ́yìn.
Àmín.
Gbogbo àwọn ẹni tí ń ṣiṣẹ́ níbẹ̀, ọkùnrin obìnrin wọn, jẹ́lé wọn rójú.
Àmín.
Jọ́nà wọn gbáyé, wọ́n fi nǹkan ṣe wọ́n hàn wọ́n léèmọ̀. Gbogbo àwọn àfá, àwọn ìmáàmù tí wọ́n ń kọjá láàyè yìí, Ọlọ́run bá wà dùn wọ́n nú, fi lé tí wọ́n náà láyà balẹ̀. Ọlọ́run má jẹ́ wọ́n mọ̀ dààmú, wọ́n jẹ́ wọn mọ̀ fìtínà bí haqqi la hawla
wala quwwata illa billahil aliyyil azim.
Àwọn náà ní tẹnugbó lọ bí ọwọ́.
Àmín.
A ní tójú ayé mọ́lẹ̀, ẹ̀gún ayé òní gún wa, tẹ́tẹ́ ayé òní jẹ wá, ọ̀dọ̀ ayé òní gbé wa lọ. Ẹni tí ẹ ti bàjẹ́ tí ń wé èèyàn kúnra òní kò náà mọ̀ tiwa, ẹni tí ẹ ti jábọ́ kò náà wọ́n tiwa. Àgbọ́yé fáàmù òdodo, Ọlọ́run yọ̀dẹ̀ ẹ̀fà wa náà.
Àmín.
Ìmọ̀ àmàlò lè tún wúlò fara lé tún wúlò fara àdúgbò tí ń gbé Ìsìláàmù ga, Ọlọ́run yọ̀dẹ̀ ẹ̀fà wa náà.
Àmín.
Kọ́ wa máa ṣe láàárọ̀ lọ́sàn-án àti lọ́jọ́ alẹ́, Ọlọ́run má jà jọra wa lójú ọ̀la ìpín méje. Ọlọ́run ń bẹ lẹ́yìn àsúnsún jẹ́.
Àsúnsún jẹ́.
Aláwòrán bí ń bẹ lẹ́yìn àmúgàrísùn.
Amúgàrísùn.
Ọlọ́run ń bẹ lẹ́yìn àsúnsún jẹ́.
Ọlọ́run bá lẹ́yìn àsúnsún jẹ́. Ọlọ́run bá lẹ́yìn àsúnsún jẹ́. Aláwòrán bí ń bẹ lẹ́yìn àmúgàrísùn. Ọlọ́run bẹ lẹ́yìn àsúnsún jẹ́.
Ọlọ́run bẹ lẹ́yìn àṣírí.
Àṣírí.
Ọlọ́run bẹ lẹ́yìn àṣírí.
Àṣírí.
Aláwòrán bí ń bẹ lẹ́yìn oníwà tútù.
Oníwà tútù.
Ọlọ́run bẹ lẹ́yìn àṣírí.
Ọlọ́run bẹ lẹ́yìn àṣírí. Ọlọ́run bẹ lẹ́yìn àṣírí. Aláwòrán bí ń bẹ lẹ́yìn oníwà tútù. Ọlọ́run bẹ lẹ́yìn àṣírí.
Akí Ọlọ́run.
Allah.
Èyí tí wọ́n máa jọ́rọ̀ wa lásìkò ọ̀wọ̀ yìí, òun náà ni ọ̀rọ̀ nípa al-malaikatu haqiqatuhum wa wazaifuhum wa qadaratuhum wa kayfiyatul imani bihim.
Àwọn tí wọ́n jẹ́ màláíkà, pàápàá àwọn tí wọ́n ń jẹ́ bẹ́ẹ̀. Lẹ́yìn náà, àwọn iṣẹ́ àṣe ìdáwọ́ wọn tí wọ́n ń ṣe. Bákan náà, àwọn ihun tí wọ́n níkápá láti ṣe lábẹ́ àṣẹ Ọlọ́run, àti báwo láti ní ìgbàgbọ́ sí wọn. Ẹ jẹ́ wá lọ bí pàápàá àwọn tá a wí wọ̀nyí, báwo ni wọ́n ti jẹ́?
فإن الملائكة خلق من مخلوقات الله تعالى.
Àwọn màláíkà tẹ́rí ni wọ́n jẹ́ ẹ̀dá kan nínú àwọn ẹ̀dá tí Ọlọ́run ọba dá. Ìran kan ni wọ́n.
خلقهم من نور.
Ọlọ́run dá wọn látara ìmọ́lẹ̀.
ولهم أجسام.
Wọ́n sì ní ìran àwọ̀ ara wọn tọ́lọ́run fi dá wọn.
ويسكنون في السماء ويسكنون السماء.
Wọ́n a sì máa gbé ní sámà.
وعددهم كثير.
Òǹkà wọn pọ̀.
لا يعلمه إلا الله تعالى.
Kò sẹ́ni tọ́mọ̀ iye òǹkà wọn àfọlọ́run ọba tó dá wọn nìkan.
ففي صحيح مسلم قال النبي صلى الله عليه وسلم.
Ànábì wa Muhammad sọ fún wa wípé
خلقت الملائكة من نور.
Wọ́n dá wọn tá a pè ní màláíkà látara tá a mọ̀ ní ìmọ́lẹ̀, àtara ìmọ́lẹ̀ láti dá wọn.
وخلق الجان من مارج من نار.
Àwa dá gbogbo nǹkan àlìjànú èyí ni látọ̀dọ̀ àṣetáni, adá wọn látara iná gidi. Ibẹ̀ láti ní káwọn ṣẹ̀ wá, àwọn màláíkà la dá látara ìmọ́lẹ̀.
وخلق آدم مما وصف لكم.
Wọ́n sì wá dá bàbá ńlá wa Ádámà látara ohun tí wọ́n fi ṣèrò yẹn fún yín pé látara erùpẹ̀, látara mọ̀ta gbà láàrọ̀.
ومن أوصافهم.
Nínú àwọn nǹkan tọ́lọ́run fi dànù tó fi dá wọn nínú. Lọ́lọ́run fi ń sọ nínú Kùránì pé AlhamduliLlahi alladhi AlhamduliLlahi fatiri samawati wal ardi.
جاعل الملائكة رسلا أولي أجنحة مثنى وثلاث ورباع.
Ẹ̀yìn fọ́lọ́run ọba tó ṣẹ̀dá sánmọ̀ àtilẹ̀, tó wá ṣe àwọn màláíkà ní ìránṣẹ́.
أولي أجنحة مثنى.
Àwọn màláíkà ó ní Àwọn màláíkà tọ́lọ́run kan ìyẹ́ fún tó yá sí pé ìyẹ́ ni wọ́n á máa lò.
مثنى.
Ọbẹ̀ẹ́nú wọn tí ń lo méjì.
وثلاث.
Ọbẹ̀ẹ́nú wọn tí ń lo mẹ́ta.
ورباع.
Ìbẹ̀ẹ́nú wọn tí ń lo mẹ́rin.
يزيد في الخلق ما يشاء.
Ọlọ́run àwa lékún ẹrú bó ṣe fẹ́ nínú ìjẹdá rẹ̀.
إن الله على كل شيء قدير.
A lè ṣe lọ́lọ́run ọba lérí ohun gbogbo ohunkóhun. Èyí ni fi hàn wá nínú ọ̀rọ̀ látọ̀dọ̀ Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Tọ́lá Al-Kùránì já mọ̀ pé ń bẹ nínú wọn tọ́já sí pé ń lo méjì níyẹ́, mẹ́ta níyẹ́ àbí mẹ́rin. Àwọn àfáà wa gbé làákàyè wa lọ bí pé nínú ètò bí wọ́n ṣe máa ń yára sí, torí pé màláíkà mi, àdísà Ànábì wa Muhammad já mọ̀.
صلى الله عليه وسلم.
Ó ní ra Jibrila lahu situmi'atin janahi.
الله أكبر.
Bayna kulli janahayn.
كما بين المشرق والمغرب.
Ànábì wa Muhammad ó rí màláíkà Jibrilu lẹ́ni tí ó ní 600 ìyẹ́.
بين كل جناحين.
Láàrin ìyẹ́ kìíní sí kejì, láàrin ìyẹ́ méjì síra wọn.
بين المشرق والمغرب.
Àlàfo tó wà láàrin ìyẹ́ méjì síra wọn, ó dàbí àlàfo tó wà láàrin ibùyọ oòrùn sí ibùwọ̀ oòrùn. Allahu akbar jama. Ah, Ọlọ́run dẹ́dà, Ọlọ́run dẹ́dà o, Ọlọ́run dẹ́dà. Ó dá àwọn nǹkan tí wọ́n jù wá lọ, tó tó wá ṣe wọ́n lẹ́wọn tí wọ́n tún ṣiṣẹ́ sìn wá lábẹ́ àṣẹ Ọlọ́run. Ẹ wo àwọn màláíkà ni bọ́lọ́hun ti dá wọn lónìí ìrànà tí Jibrilu nìkan ni ẹ ká tó wá sọ màláíkà míì. Bọ̀bá wá rí báyìí. Bákan náà, ó tún sọ wá nínú àdísà Nábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Anábì ní uzinali
أن أحدث عن ملك من ملائكة الله من حملة العرش.
Wọ́n ní wọ́n yọ ọ̀dá fún mi ń bá màláíkà sọ̀rọ̀.
Nínú àwọn màláíkà tí wọ́n gbá àlàárà sí Ọlọ́run dání.
أذن لي أن أحدث عن ملك من ملائكة الله.
Wọ́n yọ̀dá fún mi pé kí n sọ̀rọ̀ nípa ní màláíkà kan nínú àwọn màláíkà tí wọ́n gbé àlàárà sí Ọlọ́run lọ́wọ́.
إنما بين شحمة أذنه إلى عاتقه مسيرة 700 عام.
Allahu akbar. Kẹwàá ní màláíkà tí wọ́n yọ̀ọ̀dá fún mi kí n sọ̀rọ̀ nípa ẹ̀, láàrin ìkángun etí ẹ̀ sí èjìká ẹ̀, ìrìn 700 ọdún lèyàn rìn.
Allahu akbar.
Subhanallah. Ah, Ọlọ́run, kábíyèsí ẹ o, kò sọ́ba tó tó ẹ o, kò sẹ́ni tọ́jú ẹ o, kò sẹ́ni tá a fi lè rí ẹ, kábíyèsí ìwọ Ọlọ́run.
Allah.
Nínú àwọn ẹ̀dá tọ́lọ́run ọba dá bákan náà, pàápàá àwọn ń ta wíwọ̀n yìí, àwọn àfáà já mọ̀ wípé àwọn màláíkà ma'murun ta'i'una lillahi ta'ala, ẹni à ń pàṣẹ fún ni wọ́n tí wọ́n sì ń tẹ̀ láṣẹ Ọlọ́run.
كما قال الله تعالى.
Gẹ́gẹ́ bọ́lọ́run ọba ti sọnù Kùránì pé
لا يعصون الله ما أمرهم.
Àwọn màláíkà tẹ̀ ń wò ní la ya'suna Allaha ma amarahum
ويفعلون ما يؤمرون.
Àwọn màláíkà ìkọṣẹ́ Ọlọ́run ọba lẹ̀ gẹ́gẹ́ bí ìtàwọ̀ ẹ̀dá. Ọlọ́run bá àwọn ẹ̀dá ń ṣẹ́, à ń kọṣẹ́ Ọlọ́run lẹ̀ á jẹ́. Àwọn màláíkà wọ́n gbọ́nà fọ́lọ́run dójú àmì lá ọba tó ní wọ́n ń jẹ́rìí wọn pé la ya'suna Allaha ma amarahum.
ويفعلون ما يؤمرون.
Wọ́n á sì máa ṣe ohun tí wọ́n bá pa wọ́n láṣẹ pé kí wọ́n ṣe.
ويفعلون ما يؤمرون.
Ihun tí wọ́n bá pa wọ́n láṣẹ rẹ̀ pé kí wọ́n ṣe, wọn a máa ṣe, wọn kì í kọṣẹ́ Ọlọ́run ọba lẹ̀.
وقال الله تعالى.
Ọba tó ní wọ́n tó ń sọ̀rọ̀ wọn ń jẹ́rìí wọn.
لا يسبقونه بالقول وهم بأمره
Ya'malu. Wọn kì í sì ṣáájú Ọlọ́run ọba nínú ọ̀rọ̀, nínú àṣẹ Ọlọ́run. Wọn ì ṣáájú Ọlọ́run nínú ìṣe, wọn ì ṣáájú Ọlọ́run nínú ọ̀rọ̀. Inú àṣẹ Ọlọ́run tọ́lọ́run bá pa wọ́n, wọn kì í ṣe é tayọ, wọn kì í sì ṣe é ṣẹ́kù. Bákan náà, àṣẹ Ọlọ́run ni wọ́n fi ń ṣiṣẹ́. Ihun tọ́lọ́run bá pa wọ́n láṣẹ rẹ̀ pé kí wọ́n ṣe ni wọ́n ń ṣe.
ومن أوصافهم أنهم يستغفرون ويطلبون المغفرة من الله تعالى لأهل الإيمان.
Bákan náà, àwọn mọ̀lẹ́kà tá a wí, nínú iṣẹ́ wọn náà ni pé wọ́n á máa tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, wọ́n á máa béèrè ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run fún gbogbo àwọn tó bá jẹ́ ní ìgbàgbọ́. Ẹ wo báwọn mọ̀lẹ́kà ti tó nìyẹn, bọ́lọ́run ti tó, bọ́lọ́run ti dá wọn tí wọ́n hẹ́rìmọ̀, tí wọ́n fẹ̀ nínú dídá, tí wọ́n jẹ́ ìmọ́lẹ̀. Ọlọ́run tó wáá ṣe wọ́n lẹ́ni tí wọ́n máa tọrọ àforíjì fáwọn ẹni ìgbàgbọ́, tí wọ́n máa béèrè ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run fáwọn ẹni tí ń sin Ọlọ́run ọba ní gbogbo wa.
كما قال الله تعالى.
Gẹ́gẹ́ bọ́lọ́run ọba ti sọ nínú Al-Qur'ani wípé
الذين يحملون العرش ومن حوله.
Ọlọ́run ní kẹ́rẹ́ àwọn mọ̀lẹ́kà kan yahmiluna al-arsha wa man hawlahu, àwọn wọ́n gbálẹ̀ àràṣẹ Ọlọ́run ọba lọ́wọ́ àti gbogbo àwọn tí wọ́n ń rọgiri ká rẹ̀.
يسبحون بحمد
Wọ́n níṣẹ́ méjì tí wọ́n ṣe, yusabbihuna bihamdi rabbihim, wọ́n a máa ṣàfọ̀mọ́ Ọlọ́run níbi kan máa yin Ọlọ́run, máa sa ọba wọn.
ويؤمنون به.
Wọ́n sì gba àwa náà gbọ́.
ويستغفرون للذين آمنوا.
Wa yastaghfiruna lilladhina amanu. Òun lọ́lọ́run wí, Ọlọ́run ní àwọn mọ̀lẹ́kà yìí wọ́n á máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ fáwọn tani? Alladhina amanu, àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́, kì í ṣẹ̀yin tí ìgbàgbọ́ yóò dúró dídí pọ̀ lọ́lọ́.
للذين آمنوا.
Mùsùlùmí díẹ̀ kò sọ̀bọ̀ kò so mùsùlùmí díẹ̀. Ọlọ́run láwọn tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́ ní kọ̀kọ̀ àti ní gbangba, tí gbangba wọn ò dọ̀tí, kọ̀kọ̀ wọn.
ويستغفرون للذين آمنوا.
Wọ́n máa béèrè. Wọ́n máa béèrè ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run fún wọn.
ربنا وسعت كل شيء رحمة وعلما.
Ìgbé wọn Ọlọ́run ọba wa.
وسعت كل شيء
Ó ṣe ìgbàyè fún gbogbo nǹkan ní ìkẹ́ àti ní mímọ̀.
فاغفر للذين تابوا واتبعوا سبيلك.
Ìwọ Ọlọ́run, bá wa ṣe ìdáríjì ẹ̀ṣẹ̀ fún gbogbo ẹni tó ronú tó pìwàdà, tí wọ́n sì tẹ̀ lọ́nà tiwọ́ Ọlọ́run.
واتبعوا سبيلك. وقهم عذاب الجحيم.
Kò sì wá dáàbòbò wọn níbi iná jẹ̀rí mímọ́jọ́ ọmọ yà. Ẹ̀wọ̀ ìṣẹ́ táwọn mọ̀lẹ́kà ń ṣe lábẹ́ àṣẹ Ọlọ́run fáwọn ọmọ tá a jẹ́ Ọmọ ànábì Ádámà, àmọ́ o àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́ ni tí wọ́n ń ṣe ìtàn Ọlọ́run ní kọ̀kọ̀ àti ní gbangba.
Allahu akbar. Qala Ibn Atiyya rahimahullah.
Nínú àti ìyànú ọ̀rọ̀ rẹ̀ ó sọ wípé.
Balagani anna rajulan qala li ba'd as-salihin.
Ó ní wọ́n wá bá wípé arákùnrin kan ó sọ fún ọ̀kan nínú àwọn èèyàn rẹ̀.
Ud'u li.
Ó ní lágbájá bẹ Ọlọ́run fún mi.
Wastaghfir li.
Tọrọ àforíjì fún mi.
Wastaghfir li faqala lahu.
Tọrọ àforíjì fún mi. Arákùnrin àbúnà tí àwọn sọ fún pé.
Tuba.
Lọ ronú pìwàdà síwájú Ọlọ́run.
Wattabi' sabila Allah.
Kó o sì gbìyànjú kó o tẹ̀lé ọ̀nà Ọlọ́run nítòdodo.
Yastaghfir laka man huwa khayrun minni.
Tó o bá ti ṣe bẹ́ẹ̀, yastaghfiru laka man huwa khayru minni. Yóò máa tọrọ àforíjì fún ẹ lọ́sàn-án àti lóru àwọn ẹni tó tún dáa jù mí lọ.
Watala hadhihi al-aya.
Ọwọ́ ake àyàtà ake lẹ́ẹ̀kan ni ó ké fún yín pé wa yastaghfiruna lilladhina amanu.
Rabbana wasi'ta kulla shay'in rahmatan wa ilma.
Faghfir
lilladhina tabu wattaba'u sabilaka waqihim adhabal jahim.
Gbogbo àwa náà ká ti bẹ̀ kẹ́kọ̀ọ́, ká rìnrìn re, ká sọ̀rọ̀ re, ká gbégbésẹ̀ re pẹ̀lú ìgbàgbọ́ wa síwájú Ọlọ́run. Àwọn màláíkà á máa láǹfààní ìtọrọ ìdárí ẹ̀jẹ̀, ìdárí ẹ̀ṣẹ̀ jíni fúnni látọ̀dọ̀ Ọlọ́run, látọ̀dọ̀ àwọn màláíkà. Eléyìí náà fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́. Bákan náà àwọn màláíkà tá a wí, wọn kì í jẹ báwa ti ń jẹ.
Wa innama ta'amuhum at-tasbihu
Wọn kì í mu wọn kì í mu báwa ti mu. Ṣùgbọ́n dé jíjẹ wọn, innama ta'amuhum at-tasbih. Oúnjẹ wọn tí wọ́n máa ń jẹ náà ní ìṣàfọ̀mọ́ Ọlọ́run.
Wat-tahlil.
Ìṣe Ọlọ́run ọba aláṣọ, ìṣàfọ̀mọ́ Ọlọ́run, ìṣe Ọlọ́run ọba aláṣẹ láṣẹ rí nínú ẹgbà wá nínú ọ̀rọ̀ ìpè gbólóhùn tí jọ́hun pé subhanallah wa bihamdihi subhanallahil azimi.
Subhanallah
wa bihamdihi subhanallahil Àtọ́dọ̀ àwọn màláíkà táwọn náà wíjọ náà ń gbà tọrọ dàbí ó sì dà lé lọ́wọ́ lọ́wọ́.
azim.
Kalimatani hafifatani ala lisani Saqilatani fil mizani habibatani ila rahmani subhanallah wa bihamdihi subhanallah.
Allah. Al-azim.
Ihun táwọn máa ń jẹ lẹ́nu tí wọ́n ń jẹ tí wọ́n máa jẹ bẹ́ẹ̀, wọn ò sì yó, wọn ò yé ní máa jẹ, tí wọ́n sì máa mú bẹ́ẹ̀ tí wọn ò ní dúró, tí wọ́n sì máa mú bẹ́ẹ̀ lọ gbédegése náà ní ìṣàfọ̀mọ́ Ọlọ́run.
Wat-tahlil.
Ìṣọ́ Ọlọ́run ọba aláṣọ.
Wala yad'ufuna wala yaftarun.
Wọn yìí kó súsú, wọn kì í sì káàárẹ̀, wọn kì í sì yẹ̀ kó mbẹ̀.
Wala yafturuna an ibadatillahi ta'ala.
Wọn kì í yẹ̀ kó níbi ìmọ̀ sin lọ́hùn. Wọn fàsìkò kan sin lọ́hùn káwá ńlá àti fàsìkò kan sin lọ́hùn ká fàsìkò kan nísinmi, kí wọ́n lọ mọ́sálásí lẹ́nì, kí wọ́n kọ́ lè lọ́la, kí wọ́n ṣe tọ́lọ́hún lẹ̀ lẹ́ni, kí wọ́n ṣe nǹkan mi lọ́la. Wọn kì í ṣe bẹ́ẹ̀. Ìjọsìn Ọlọ́run ni wọ́n ń ṣe lọ́gbére.
Kama qala Allahu ta'ala.
Gẹ́gẹ́ bọ́lá ti sọ ọ́nà Al-Qur'ani wípé.
La yastakbiruna an ibadatihi.
Àní, wọn kì í ra wọn níbi ìjọsìn tí wọ́n ń ṣe fọ́lọ́run. Wọn kì í ṣe mọ́tómọ́tó.
Wala yastahsirun.
Wọn kì í sì kó súsú, wọn kì í yẹ̀ ń bẹ́.
Yusabbihuna al-layla wan-nahara la yafturun.
Wọ́n máa ṣàfọ̀mọ́ Ọlọ́run ọba lọ́sàn-án àti lóru, wọn kì í sì yẹ̀, wọn yìí yẹ̀ kó níbi ìjọsìn tí wọ́n ń sìn pẹ̀lú Ọlọ́run.
La yafturun.
Eléyìí fi hàn wá àwọn màláíkà bí wọ́n ti ń ṣe nu. Jàmáà, wazaifuhum wa qadaratuhum, àwọn iṣẹ́ àṣẹ ìdáwọ́ àwọn màláíkà àti ohun tí wọ́n ní kápá àti ṣe, wọ́n fi hàn wáyé pé faminhum muwakkalu bil wahyi minallahi ta'ala.
Allah.
Ọwọ́ àánú àwọn màláíkà tí iṣẹ́ tọ́lọ́run gbélé lọ́wọ́ ni pé àti mọ́ jíṣẹ́ fáwọn òjíṣẹ́ Ọlọ́run.
Ìwọ là rán sí wọn.
وهو الروح الأمين.
Òun náà ni màláíkà Jibril.
جبريل عليه السلام.
Òun ṣe bẹ́ẹ̀ ni kó máa lọ jíṣẹ́.
كما في قوله تعالى نزل به الروح الأمين.
Gẹ́gẹ́ bó ti wà nú ọ̀rọ̀ Ọlọ́run Ti wà nú ọ̀rọ̀ Ọlọ́run pálukùránì tẹ́ ń wò ní ó sọ̀kalẹ̀ màláíkà Jibril ni. Ẹ̀rí báyìí, iṣẹ́ bẹ́ẹ̀ la gbé lóhun lọ́wọ́.
ومنهم الموكل بالمطر.
Ọwọ́ àánú wọn ta làábọ̀ lọ́hùn ta gbé lé lọ́wọ́ ọ̀rọ̀ òjò. Òjò rọ̀.
وتصريفه
Wọ́tẹ́sìrì fi ìlàhẹ́sùn amara Allah. Àti ìdarí òjò náà síbi tọ́lọ́hun pàṣẹ.
وهو ميكائيل.
Òun náà ni Mikail nú àmàlẹ́kà. Ọlọ́run náà ṣe bẹ́ẹ̀ lágbélé lọ́wọ́.
فقد جاء في الأثر أن ميكائيل عليه السلام.
Ó wà nínú ọ̀rọ̀ yìí pé yẹ̀kílò mọ́tọ̀.
الله.
Ìpínkẹ́ rí Míkáílù, màlẹ́kà Míkáílù tẹ́ ń wò ní, òun ní máa ń wọn òjò, ìdíwọ̀n omi tí ó yẹ kó sọ̀kalẹ̀ àti ibi tó yẹ kó sọ̀kalẹ̀ sí, àti báwo ni ó ṣe sọ̀kalẹ̀. Jama, òwe ẹ̀yin tẹ́ Òwe ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ̀yin lẹ̀ ń fa òjò, ẹ̀yin lẹ̀ ń rọ̀, ẹ̀yin lẹ̀ máa ń fò.
كما جاء في قوله تعالى.
Òun ní rọ̀ lẹ́nu ijọ́ mẹ́ta yìí ní òdúró yìí tó ń dá wàhálà lẹ̀. Ẹ ti jáde pé ẹ̀yin lẹ̀ ń dá dúró, ẹ̀yin lẹ̀ ń jẹ́ kó rọ̀. Ọlọ́run ó níbi tó gbàṣẹ ẹ̀ sí, òun là ń gbọ́ yìí. Màláíkà Mikail, òun a máa ṣe kí ni? A máa wọn díwọ̀n omi tó yẹ kó sọ̀kalẹ̀, ibi tí ó yẹ kó sọ̀kalẹ̀ sí, àti báwo ni ó ṣe sọ̀kalẹ̀.
كما جاء في قوله تعالى.
Gẹ́gẹ́ bó ti wà nínú ọ̀rọ̀ Ọlọ́run.
وما ننزله إلا بقدر معلوم.
Gbogbo ohun tí ń já sí kí ìjẹ ìmú tí ó sọ̀kalẹ̀ lásìkò àwọn Ọlọ́run àní sọ̀kalẹ̀ àyàfi pọ̀ ló díwọ̀n díwọ̀n, kò ní tayọ, kò sì ní ilé. Omi tílẹ̀ ó gbé mu kò ní tí ó sọ̀kalẹ̀ sí láti sánmọ̀ kò ní tayọ, kò ní lé.
وجاء في
Ọlọ́run nìkan ló ní mọ̀ ń pẹ́ àti ibi tí ó rọ̀ sí. Mélòó mélòó tí ń ṣẹlẹ̀ tí ó mọ̀ ọ̀rọ̀ ládùúgbò kan tí ò ní rọ̀ ládùúgbò míì. Táwọn kan ibi tó ọba wà tó ọba ń sọ fún yẹn pé òjò ń rọ̀ níbi tí mo wà, àwọn ọmọ ẹ̀dẹ́ lóhùn lọ́wọ́ yìí pé à òjò ọmọ ọ̀rọ̀ lọ́dọ̀ tiwa, ṣe bọ́lọ́hun ní pín òun ní tò ó sì gbé láwọn nǹkan lọ́wọ́, àwọn ẹni tó gbélé lọ́wọ́ náà nínú Mikael.
وجاء في بعض الآثار أيضا.
Ó sì tún wá nú ọ̀rọ̀ bákan náà.
ما من قطرة تنزل من السماء إلا ومعها ملك يقررها في موضعها من الأرض.
Ẹ̀kẹ́ kan ò ní kan láti sánmà lómi àfi kọ́ máa bẹ pẹ̀lú ẹ̀. Màláíkà Ọlọ́run, òjò kan nírọ̀, màláíkà Ọlọ́run máa bẹ pẹ̀lú ẹ̀. Kí lòun fẹ́ ṣe? Àfi kó fi sáàyè ẹ̀ pé ibi ìlọrun pàṣẹ pọ́ dà sí, ibi ìlọrun pàṣẹ pọ́ rọ̀ sí. Ẹ̀rí.
وفي الحديث الصحيح أن رجلا سمع صوتا في سحابة.
Nínú àdísì pé arákùnrin kan gbọ́ ohùn kan ń pé iski
حديقة فلان.
Bó ti ń bọ̀ yìí o, lọ́rọ̀ sérí oko lágbájá tó ro tó ń retí òjò. La ilaha illallah. Ẹwọ Ọlọ́run, Ọlọ́run gbé ètò òjò fáwọn kan náà, màláíkà náà ní Míkáílà.
ومنهم الموكل بالأرحام.
Ọwọ́ àánú àwọn màláíkà, iṣẹ́ tá a gbé fún wọn ni pé àpò lálàwọn ń jókòó tì. Bóbìnrin bá lóyún sínú, Ọlọ́run ní ìwọ màláíkà yìí, ìwọ ló máa mójútó oyún.
الله أكبر.
Bọ́rọ̀ oyún ṣe jẹ́ ẹ̀rọ Ọlọ́run ó fi gbogbo nǹkan ó ṣe elétò.
عن أنس بن مالك رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم أنه قال: إن الله عز وجل وكل بالرحم ملكا.
Ọlọ́run fi màláíkà kan sí àpò ńlá kó máa mójútó.
يقول
Màláíkà náà máa sọ fọ́lọ́run.
يا ربي نطفة.
Ọlọ́ba mi o. Lọ́wọ́ báyìí nísìn ó ti wà lómi o.
يا ربي علقة.
Lẹ́yìn nísìn, Ọlọ́run o, ó ti tó dẹ́jẹ́ o.
يا رب
Ọlọ́run o, ó ti tó di bá ṣe ẹran.
مضغة. فإذا أراد أن يقضي خلقه
Bọ́lọ́run bá ṣe tán tí ó parí iṣẹ́ tí ó ṣe eléyàn pípé, yóò máa wá bí Ọlọ́run pé àzákẹ́rù amúnta, ìwọ Ọlọ́run, ṣàkọni àbábó, akọni ọ̀jẹ̀ ní àbábó.
قال
Yóò tó wá sọ fọlọ́run pé wọ́n Ọlọ́run àṣẹ kí yọ̀hún àmsẹ̀yìn ìwọ Ọlọ́run só lórí ire ni àbó lórí ibú?
أم سعيد.
Ah, Allahu Akbar. Ọlọ́run gbélé yìí fáwọn màláíkà kẹ́ pé àwọn nìkan máa mójútó. Jẹ̀mọ́ ẹ̀rí pọ́ Ọlọ́run gbogbo ohun tó dá ni wọ́n mú wọn fi ń sìn wá. Ọlọ́run ṣe wá lẹ́ni tí ó mọ̀ Ọlọ́run, ṣe wá lẹ́ni tí ó jọ́sìn fún Ọlọ́run, tí ó mọ̀ Ọlọ́run lọ́lọ́run. Subhanallahi wa bihamdihi.
Subhanallahi al-azim.
Allahi wa barakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Akí Ọlọ́run.
Allah.
Ọlọ́run gbé àṣẹ fáwọn màláíkà, ọ̀yàn wọn níṣẹ́. Ibi àti lọ láàrin àwọn tí wọ́n gbé àṣẹ àpòlá obìnrin ohun tí wọ́n ṣe mẹ́. Bákan náà, wa minhum al-muwakkaluna
Bihifzil ibad.
Ó wà nínú wọn tá a làábọ̀ tá a gbé ilé lọ́wọ́ kó máa mójútó àwọn ẹrú sí Ọlọ́run.
Wa humul mu'aqibat.
Àṣẹ wọn bí ẹni àwọn tí wọ́n máa ṣọ́ àwọn ẹrú sí Ọlọ́run.
Qala Allahu ta'ala.
Ọba tó ní wá fi ń yé wa ń Kùránì pé
Lahu mu'aqibatun min bayni yadayhi wa min khalfihi.
Yahfazunahu min amrillah.
Min amrillah.
Ọlọ́run ní àwọn màláíkà tí wọ́n ń pààrọ̀ ara wọn, tí wọ́n ń gbaṣẹ́ lọ́dọ̀ ara wọn, tó yá sí pé Ọlọ́run yàn án ti gbogbo àwọn tí wọ́n jẹ́rú sìn Ọlọ́run. Gbogbo yín ẹ má dààmú jẹ̀mọ́, gbogbo ẹni tí bá ń ṣètò Ọlọ́run láyé, Ọlọ́run ó ṣe tiẹ̀.
Inshallah.
Gbogbo ẹni tí bá ń mójútó tọ́lọ́run ọba láyé, Ọlọ́run ó mójútó. Gbogbo ẹni tí bá ń dààmú lérí ọ̀rọ̀ Ọlọ́run ọba láyé tó lódodo lọ́wọ́, Ọlọ́run ní ó yọ olùṣẹ́, yóò tún yọ àwọn ọmọ ogun tí wọ́n mọ̀ yọ olùṣẹ́ òun làwọn màláíkà.
Lahu mu'aqibatun min bayni yadayhi
Àwọn màláíkà tí wọ́n máa pààrọ̀ ara wọn lẹ́nu iṣẹ́ ẹ̀ṣọ́ fẹ́rù
Yahfazunahu min amrillah.
níwájú lẹ́yìn, wọ́n sì máa ṣọ́ ẹrú ní, wọn ò ní fi ilẹ̀. Gbogbo ibi tí ń bá ń rìn sí, gbogbo ibi tí ń bá ń lọ, wọ́n máa mójútó. Torí wọ́n wà ní àdìsá Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallama.
Wípé àwọn kan wà nínú onínà fil masajidi àwòtádẹ̀, àwọn kan wà tí wọ́n jẹ́ ìkàn nínú mọ́sálásí tí wọ́n fi ilé Ọlọ́run wọ́n fi ṣe lé, dípò wípé tọ́lọ́run bá ní tí wọn ò bá wá mọ́sálásí, Ọlọ́run máa ń rán àwọn mọ̀lẹ́kà ìgbé kan lọ bẹ̀ wọ́n wò. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀yin kírun, gbogbo ẹ̀yin tẹ́ ìjọsìn, tẹ́ ẹ̀yin lọlé Ọlọ́run, kó máa jẹ́ oríire ìdùnnú fẹ́ni tó láǹfààní tí ń lọ mọ́sálásí, tí ń lọ lélé Ọlọ́run, pé bọ́ bá di pé kọ̀ wá mọ́sálásí, Ọlọ́run á máa rán àwọn mọ̀lẹ́kà ránṣẹ́ pé ẹ lọ lé lágbájá, ẹ lọ wò ó, kí ni ohun tó ṣẹlẹ̀ sí ehun tí wọ́n bá bá tó bá dì í lọ́wọ́ wọn á ràn án lọ́wọ́ lérí ẹ̀. Àdìsá nábì ni.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀rí ló fi já sí pé àwọn mọ̀lẹ́kà kan wà nínú iṣẹ́ tá a gbélé wọn lọ́wọ́ ni pé ẹ máa mójútó àwọn ẹrú sí tàwa Ọlọ́run tí wọ́n ń ṣe tiwa náà. Ló fi já sí pé ẹni tó bá jẹ́rú Ọlọ́run, ẹni tí ń ṣe tọlọ́run ní kọ̀kọ̀ àti ní gbangba, ẹni tí ń mójútó tọlọ́run tí ìkọ̀kọ̀ ọ̀dààmú gbangba ẹ̀, tí kìí ṣe pé ń ṣe ẹbọ ní kọ̀kọ̀, ń ṣe mùsùlùmí níta, ẹni tó já sí pé àti kọ̀kọ̀ àti ti gbangba rẹ̀ dọ́gba nínú ìgbàgbọ́ lọ́dọ̀ Ọlọ́run, tó ń mójútẹ́sì tí sì ń lọ mọ́sálásí, ó ṣòro láti kọlù. Ó ṣòro tó o bá fẹ́ kọlù, tó o bá kọlù àwọn tọ́lọ́run fi ṣe ọmọlẹ́yìn kan máa mójútó, tí wọ́n bá kọlù ẹ, ọ́ parẹ́. Òun lọ́lọ́run sọ yìí pé àwọn ẹlẹ́kà kan wà tá a gbéṣẹ́ nílé wọn lọ́wọ́.
Wa qala ta'ala.
Ọlọ́ba tó tún ní wá ń sọ yìí pé
Wal qahiru fawqa ibadihi wa yursilu alaykum hafazatan.
Ọlọ́run ọba tó ń Tó nìkápá tó jẹ́ gàba lérí gbogbo ohun tí ń jẹ́ ẹrú sí yẹn lọ́lọ́run.
ويرسل عليكم حفظة.
Ọba tá a sì wí àmọ́ ránṣẹ́ àwọn olùṣọ́, àwọn olùṣọ́, àwọn olùwó ní olùdáàbòbò ní a máa ránṣẹ́ sáwọn ẹrú ẹnu màláíkà.
ومنهم الموكل بحفظ أعمال العباد من خير وشر.
Ẹ̀rí. Eléyìí, Jàmá, kó máa jẹ́ àrídájú àgbọ́yé látọ̀dọ̀ Ọlọ́run fún wa pé gbogbo ẹni tó bá ti lè dúró tọ Ọlọ́run, tó dúró ti òdodo, tó dúró ti ṣe Ọlọ́run, kẹ́rù má bà á wípé àwọn màláíkà Ọlọ́run, Ọlọ́run ti yàn wọ́n láwọn gàdkọ̀ tí wọ́n máa ṣọ́, tí wọ́n máa ṣọ́, tí yẹ ṣe àwọn dòǹgárì ìtayé ẹ̀rí, tí wọ́n máa dáàbò, tí wọ́n máa fi ṣọ́ ẹ̀, aṣọ ìdáàbòbò ẹ̀ tí wọ́n máa dáàbò. Nínú àwọn iṣẹ́ tọ́lọ́run tún gbé tó tún láàbò àwọn màláíkà lọ́rùn, ó ní
منهم الموكل بحفظ أعمال العباد من خير وشر.
ọwọ́ àánú wọn tó wá pé àwọn ń bẹ fún àti máa kọ iṣẹ́ táwọn ọmọ ànábì Ádámà bá ń ṣe, àwọn àlùmọ̀ ànábì, iṣẹ́ tá a bá ṣe.
من خير وشر.
Ó lè jẹ́ oore, ó lè jọ́ kan yòókù lọ́la kọlẹ̀.
وهم الكرام الكاتبون.
Náà làwọn màláíkà akọ̀wé Ọlọ́run alápọ̀nlé.
كما قال الله تعالى إذ يتلقى المتلقيان عن اليمين وعن الشمال قعيد.
Gẹ́gẹ́ bọ́lọ́run ti sọ pé Ọlọ́run ní àwọn màláíkà méjì tíbi iṣẹ́ rẹ̀ àti tíbi ibi tẹ́ ẹ ti ń pàdé, àwọn màláíkà méjì ń bẹ fún yín.
عن اليمين وعن الشمال قعيد.
Ọ̀kan lọ́wọ́ ọ̀tún ni, ọ̀kan lọ́wọ́ òsì ni, wọ́n á sì jókòó tì yín.
ما يلفظ من قول
Ẹ ní wá wí gbólóhùn kan jáde lẹ́nu.
إلا لديه رقيب عتيد.
Rọ̀kíbù àti àtìdù ti wà ń bẹ̀ tí wọ́n ń kọ ọ́lẹ̀, ló fi já sí pé mọ́ sọ̀rọ̀ sọ, àwọn tí wọ́n ń kọ àkọọ́lẹ̀ ń bẹ lẹ́gbẹ̀ẹ́. Wọ́n ní wọ́n ń kọṣẹ́ ẹlẹ̀ ooo, wọ́n ń kọṣẹ́ ẹlẹ̀.
Dáadáa.
Bàbá, ìyá, wọ́n ń kọṣẹ́ ẹlẹ̀, wọ́n ń kọṣẹ́ ẹlẹ̀. Àwọn màláíkà méjèèjì wọ́n ń kọṣẹ́ ẹlẹ̀.
Wọ́n ń kọ́ ṣẹ́rẹ́ lẹ̀.
Ẹ̀ṣọ́ ṣe, ẹ̀ṣọ́ ìwà wù. Ẹ̀ṣọ́ ìgbésẹ̀.
Wọ́n ń kọ́ ṣẹ́rẹ́
ẹlẹ̀, wọ́n ń kọṣẹ́ ẹlẹ̀. Àwọn màláíkà méjèèjì.
Wọ́n ń kọ́ ṣẹ́rẹ́ lẹ̀.
Gbogbo ìwà tó ń hù, ìrìn tó ń ní, ọ̀rọ̀ tó ń sọ, gbogbo ohun tó ń bà á jẹ́, àtẹ̀yí tó mọ̀ọ́mọ̀ tó bà á jẹ́, àtẹ̀yí tó mọ̀ tó fi bà á jẹ́, àtẹ̀yí tó ń lérí pé ó tún bàjẹ́.
Wọ́n ń kọ́ ṣẹ́rẹ́ Wọ́n ń kọ́ ṣẹ́rẹ́ lẹ̀.
Ẹ ọ̀gbọ́n báyìí nísìnyí, mọ̀ í pé wọ́n kọ́lẹ̀, ó lákọọ́lẹ̀ o. Ọ̀jọ̀gbọ́n ní kúńtà náà sí àhálàmù yánsà aláwọ̀ kúńtà náà sí àhálàmù yánsà. Bí wọ́n bá gbàgbé, Ọlọ́run ò gbàgbé o. Gbogbo ohun tó dàrú kò lọ sóko ìgbàgbé lọ́dọ̀ Ọlọ́run.
Nǹkan tánà sí
Bí wọ́n bá ń gbàgbé ńgbà tó ń ṣe lọ́wọ́, ọba tó ní ọ̀gbàgbó, ó lé àwọn ẹni tó fi sọ ló fi ń sọ fún wa ní Kùránì pé wa inna alaykum lahafidhina kiraman.
Katibin.
Ọlọ́run ní dájú ibẹ̀ fún yín tí wọ́n ń wà pẹ̀lú yín ní gbogbo ìgbà.
Lahafidhin.
Àwọn olùṣọ́ ni, àwọn olùwó ni,
Kiraman katibin.
àwọn akọ̀wé alápọ̀nlé tó yá sí pé ìṣe kan, ìwà kan, ọ̀rọ̀ kan nínú ìṣe yín ọ̀bọ fún wọn, wọ́n kọ́lẹ̀ ni.
Ya'lamuna ma taf'alun.
Wọ́n mọ ìgbésẹ̀ tẹ́ ń gbé, gbogbo ìwà tẹ́ ń hu, gbogbo ìrìn tẹ́ ń rìn ń bẹ lákọọ́lẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Wa minhum malaikatun sayyahuna.
Bákan náà tún bẹnu àwọn màláíkà tó já sí pé iṣẹ́ tá a yàn fáwọn, àwọn ọmọ wa, àwọn a máa kiri orílẹ̀ Ọlọ́run láti wá ibi tí wọ́n ti ń darúkọ Ọlọ́run.
Yatatabba'una majalisa dhikr.
Wọ́n a máa tọpinpin àwọn àyè ibi tí wọ́n ti ń darúkọ Ọlọ́run pé àyè wo ni wọ́n ti ń ṣàzíkì, àyè wo ni wọ́n ń tọ Qur'an, àyè wo ni wọ́n ń darúkọ Ọlọ́run, àyè wo ni wọ́n ń sọ̀rọ̀ Ọlọ́run. Òun làwọn máa ń wá káàkiri.
Fa fil hadisi sahihi.
Ọwọ́ àánú àdìsá Nábì wa Muhammad.
Majtama qawmun fi baytin min buyutillahi.
Ìjọ kan ò ní kójọ nílé Ọlọ́run.
Yatluna kitab Allah.
Tí wọ́n ń ké tírà Ọlọ́run.
Wa yatadarasunahu bainahum.
Tí wọ́n ń kọ́ra wọn lẹ́kọ̀ọ́ láàrin ara wọn.
Illa nazalat alayhimus sakina.
Nǹkan àkọ́kọ́ tí ó máa ṣẹlẹ̀ sí wọn láàyè náà, níbi tí wọ́n ti ń kọ́rọ̀ Ọlọ́run, níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ Ọlọ́run, níbi tí wọ́n ń kọ́ra wọn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn, Àkọ́kọ́ oore tọ́lọ́run ó ṣe fún wọn ni pé nazalati
عليهم السكينة.
Ọlọ́run ní tútù ìfàyàbalẹ̀ ó sọ̀kalẹ̀ fún wọn.
وغشيتهم الرحمة.
Òun ìkẹ́ Ọlọ́run ó sì ṣíjú bò wọ́n.
وحفتهم الملائكة.
Àwọn màláíkà ó wà bò wọ́n mẹ́.
وذكرهم الله
Ọlọ́run wà ńlá kọ́lẹ̀ wọn sọ́dọ̀ àwọn tí ń bẹ lọ́dọ̀ rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run, tẹ́ ẹ fẹ́ gbọ́ Al-Qur'ani, tí yá sí pé ìmọ̀ ń gan lè tìyín, ẹ lọ wúra yín o. Irú àwọn àǹfààní báyìí ò ní máa jẹ́ tìyín.
ومنهم ملائكة يشهدون صلاتي الفجر والعصر.
Àwọn màláíkà ń bẹ nínú iṣẹ́ tá a gbé láwọn lọ́wọ́ ni pé kí wọ́n á jẹ́rìí ìkírun wa lálàásàrè àtàsùbà.
كما قال الله تعالى.
Jẹ́ bálùkùránì ti sọ fún wa pé
وقرآن الفجر.
Inna Qur'ana al-fajri kana mashhuda.
مشهودا.
Ọlọ́run ní wa nẹ́bì.
صلى الله عليه وسلم.
Bọ́ bá dìde tó kírun, mo fẹ́ mú dẹ lójú pé Kùránì al-fajri máa tó Alùkùránì ìkéwù rẹ lálùfájàrí jẹ́ wọ́n máa gbọ́yé dáadáa. Gbogbo ìmáàmù lọ̀rọ̀ yìí bá wí igbe ìkéwù rẹ lálùfájàrí jẹ́ wọ́n máa gbọ́ kéwù náà dáadáa, ẹ̀sìn máa jẹ́ ọmọ gùn díẹ̀ kó má pọ̀ jù. Ẹ̀rí báyìí nísìn kó má jẹ́ àlàálà, nítorí pé kí ni àwọn mọ̀lẹ́kà Ọlọ́run wọ́n fẹ́ wá jẹ̀rẹ̀ yín, torí pé lásùbà ni àwọn kan máa gbaṣẹ́ lọ́wọ́ ara wọn, wọ́n máa pààrọ̀ ara wọn.
إن قرآن الفجر كان مشهودا.
Àwọn mọ̀lẹ́kà wọ́n wá jẹ́rìí òrùn yín lásùbà.
ففي الصحيحين عن أبي هريرة رضي الله عنه أن النبي صلى الله عليه وسلم قال يتعاقبون فيكم ملائكة بالليل.
Ọwọ́ anú Àdísà nábì wa Muhammad tí kí àtọ́là ń bẹ fún. Anábì tí kí àtọ́là ń bẹ fún sọ báyìí. Wọ́n a máa tẹ̀léra wọn gbaṣẹ́ lọ́wọ́ ara wọn.
ملائكة بالليل.
Àwọn mọ̀lẹ́kà kan tí wọ́n jẹ́ lóru.
وملائكة بالنهار.
Àwọn mọ̀lẹ́kà kan lọ́sàn-án.
ويجتمعون في صلاة
Wọ́n á sì máa kójọ pọ̀ pàdé
في صلاة الصبح وصلاة العصر.
ní ìrun àsùbá àti ìrun àlásàrì.
ثم يعرج الذين باتوا فيكم.
Lẹ́yìn náà wọ́n máa gùnkè lọ, àwọn tí wọ́n bá yín ṣalẹ̀, àwọn tí wọ́n lẹ́ lọ́dọ̀ yín, àwọn ọmọ wa gùnkè lọ.
فيسألهم الله.
Ọlọ́run máa wá bi wọ́n léèrè.
وهو أعلم بهم.
Tó sì ti mọ onímọ̀ nípa ohun tí ń bi wọ́n.
كيف تركتم عبادي؟
Ọlọ́run máa ní kayfa taraktum ibadi, eré ọwọ́ wo lẹ fà àwọn ẹrú sí mi sí tẹ́ ẹ fi wá?
فيقولون تركناهم وهم يصلون.
Wọ́n máa wá fọlọ́run lésì wípé taraknahum wa hum yusallun.
وآتيناهم
Wa hum yusallun. Wọ́n ní taraknahum wa hum yusallun. A fi wọ́n lẹ̀ lérí ìṣesí pé wọ́n ń kírun, ẹnu òun wọ́n wà láìkó.
الله.
Nígbà tá a sì débẹ̀ náà, ataynahum wa hum yusallun. Nígbà tá a débẹ̀ náà tá a gbàṣẹ́, a tún bá wọn lérí ìṣesí pé wọ́n ń kírun.
Allahu akbar.
Ìrun ni wọ́n ń kí láì débẹ̀, eré ìrun náà ni wọ́n tún ń kí lọ́wọ́ láìkó.
Wa minhum man
Gbogbo ẹni tí ìbá ìkírun, ìwọ tó bá ìkírun ò ní láǹfààní kí àwọn màláíkà máa jẹ́rìí ìrun. Nǹkan ló ṣe é o.
Allahu akbar.
Kómi yóhun tó lè jẹ́ láyé, ọba àjọlówó ọjọ́ lọ́rọ̀ ọjọ́ tọkùn wọ́n lọ ń pàṣẹ ayé, lọ ń pàṣẹ dọ́run pàápàá. Kátúwí bẹ́ẹ̀ náà, nǹkan ti bọ́ fún ọ, ọ láǹfààní orí mọ kírun. Kí ni ohun tó ní náà tẹ́yà sí pé ọ̀pọ̀ títí ọ̀pọ̀ jù Ọlọ́run lọ. Ọlọ́run pẹ̀ é láṣẹ. Àwọn ẹlẹ́kọ̀ọ́ ọmọ sọ fọlọ́run pé àbáwọn lẹ́nu òun nù. Nígbà tá àtúkò àtúnfi wọn sẹ́nu wọn. Ó tún wà ní àwọn màláíkà bákan náà.
Man yaqifu ala abwabil masajidi fi yawmil jumu'ah.
Ó wà ní àwọn màláíkà tó yẹ sí pé iṣẹ́ tiwọn ni pé a ní kí wọ́n máa dúró lẹ́nu ọ̀nà lẹ̀kùn níjọ́ Jímọ̀.
Yaktubuna man jaa ila al-jumu'ah.
Wọ́n á máa lákọọ́lẹ̀ gbogbo ẹni tó bá ń wá sí Jímọ̀.
Al-awwal fal-awwal.
Wọ́n máa ń kàkọ́ọ́lẹ̀ pé ẹni tó kọ́ wá, ẹni tó tẹ̀lé, ẹni tó tẹ̀lé.
Ila an yadkhula al-imam.
Títí ìmáàmù ó fi wọnú mọ́sálásí.
Idha dakhala al-imam.
Tí ìmáàmù bá ti wọnú mọ́sálásí tẹ́gùn erin mímbàrí.
Tuwiyati as-suhuf.
Wọ́n wà á pa tákàdá ni wọ́n pa á dé. Eléyìí ẹ̀kọ́ ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń pẹ́ lọ Jímọ̀, gbogbo ẹ̀yin tí máa ń já sí pé wọ́n fẹ́ gbé kámọ̀ lẹ́mọ́ndé pé náà bọ̀ Èdmí náà máa ń kírun bọ̀, wọ́n jẹ́ kí n kó lé ní 25. Kò ní ju ìṣẹ́jú 5 lọ tí wọ́n gbé káwọn ló fi dé. Nǹkan ti bọ́ fún ẹ o. Nínú àdìsí mi, sallallahu alayhi wa sallam.
Taq'udul malaika.
Nínú àdìsí mi, Ànábì sọ yí pé ìṣó.
Taq'udul malaikatu ala babil masjid.
Ọlọ́run màláíkà A máa jòkó lẹ́nu ọ̀nà àwọn jímọ̀ níjọ́ jímọ̀.
yawmal jumu'ah. Yaktubuna Maji'an nasi.
Lọ́nà mọ́sálásí. Wọ́n máa wá ń kọ dídé àwọn èèyàn.
Hatta yakhruja al-imamu.
Títí ìmáàmù fi jáde gẹ̀rí mímbà.
Fa idha kharaja.
La hawla. Tí ìmáàmù bá jáde.
Tawawu as-suhfa.
Wọ́n wà pa tákàdá tí wọ́n ń kọ sí wọ́n pàdé.
Wa rufi'atil aqlam.
Wọ́n sì gbé gègé kò. Nínú àdísì mi, àwọn sàábé bi ànábì lè pé ànábì, tí ìmáàmù bá ti wá gẹ̀rí mímbà rí, àwọn tó wá dín kẹyìn ní kọ́, báwo lọ̀rọ̀ tí wọ́n, ṣé wọn ò ní jímọ̀ ni? Ànábì ní wọ́n ní jímọ̀, àmọ́ orúkọ wọn ò sínú ìwé.
Allahu akbar.
Gbogbo ẹ̀yin tẹ́ máa ń pẹ́ lọ jímọ̀, tẹ́ ẹ̀yin tètè kò ń lé, tẹ́ máa wà náà máa yípo, tó bá kù ṣẹ́jú 5, ẹ̀ ń sọ nǹkan nu o. Torí pé ẹni tó bá kọ́kọ́ dé jímọ̀, ànábì sọ ládá tí wọ́n máa bẹ fún eléyìí ní gẹ́gẹ́ bíi pé ó fi ràkúnmí ṣe sàárà. Ẹni tó wá nípò kejì, màálù ló yìí ṣe sàárà, ládá bẹ́ẹ̀ wọ́n fún. Ẹni tó wá nípò kẹta, á fún ní ládá ẹni tó fẹ́ràn odidi ṣe sàárà. Ẹni tó wá nípò kẹrin, á fún ní ládá ẹni tó fi ẹdìyẹ fi ṣe sàárà. Ẹni tó wá nípò karùn-ún, á fún ní ládá ẹni tó fi ẹyin fi ṣe sàárà. Tó bá ipò karùn-ún ni, lẹ́yìn ipò karùn-ún ni ìmáàmù ti jáde, ó ti wà lérí mímbàrí. Tó bá lọ di pé ńgbà náà lẹ́yìn tó wá ń dé, bẹ́ẹ̀ tí wá ń dé nìkan ti bọ́ fún yín. Àwọn màláíkà kan ni wọ́n sì máa ń dúró lẹ́nu àwọn ọ̀nà mọ́sálásí gbogbo bí tí wọ́n ń kí jímọ̀ lágbàáyé. Wọ́n mọ̀ kọrúkọ ẹni tó kọ́kọ́ dé, ẹ Nàímù ló kọ́kọ́ dé, Àjẹlílì ló sì kejì, Ràúfù ló sì kejì. Wọ́n máa kọ́ lákọọ́lẹ̀ bẹ́ẹ̀ títí fi dìgbà tí ìmáàmù ó rẹ̀ ní mímbà rẹ̀.
Allahu akbar.
Gbogbo àwa tá a bá wà lè rí ìṣesí bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ àtúnṣe ká lè mọ̀ àwọn tọ́lọ́hun tó yàn tiwa tí wọ́n ń ṣiṣẹ́ yìí, àwọn làwọn màláíkà tí wọ́n lákọọ́lẹ̀. Bákan náà.
ومنهم زوار البيت المعمور الذي أقسم الله تعالى به.
Ọwọ́ àánú àwọn màláíkà tó já sí pé wọ́n zuwaru Baitul Ma'mur, wọn a máa ṣàbẹ̀wò Baitul Ma'mur, ilé Ọlọ́run tí ń bẹ ní sánmà. Ilé Ọlọ́run tá a wí yìí tí ń bẹ ní sánmà.
وهو بيت في السماء السابعة.
Ó wà ní sánmà keje fi muqabilil Kaaba, ó wá ń ṣe déédéé ibi táàyè Kaaba wà.
جاء في صفة البيت المعمور.
Kódà nínú ìròyìn tó wá nípa ilé yìí.
يدخلهم في كل يوم 70,000 ملك.
Wọ́n ní Àwọn mọ̀lẹ́ yẹ̀dùkúlù ilé dáwí.
في كل
Wọ́n a máa wọbẹ̀ fi kulli yawmin, ní gbogbo ọjọ́.
70,000 ملك.
70,000 mọ̀lẹ́kà ní máa ń wọbẹ̀ ní gbogbo ọjọ́.
لا يعودون إليه آخر ما عليهم.
Kódà wọn ò sì tún ní wọbẹ̀ tálíkì àwọn ò fi dé. Àwọn 70,000 tó bá lè wọbẹ̀ lọ́jọ́ kan, tálíkì àwọn ò fi dé, wọn ò tún ní wá wọbẹ̀ mọ́. Allahu Akbar. Ǹjẹ́ jẹ̀mọ́ tá a bá wò yín náà, ǹjẹ́ àní rí i pé àwọn mọ̀lẹ́kà Ọlọ́run dá wọn, wọ́n pọ̀ jù wá lọ pa.
ومنهم حملة العرش.
Ẹ̀dá wọn sì pọ̀ jù wá lọ. Bákan náà, Ọlọ́run tún ní àwọn mọ̀lẹ́kà ń ṣe kan tá nínú iṣẹ́ tá a tún bẹ̀ wọn pé kí wọ́n máa ṣe, àṣẹ wọn lẹ́ni tí wọ́n gbé àlàárà ṣe Ọlọ́run ọba dání.
Allahu akbar.
Gbé ẹ̀yin ẹ máa mójútó, ẹ mú un dání. Lọ́lọ́run fi sọ ọ́nù Kùránì pé alladhina yahmiluna al-arsha wa man hawlahu.
يسبحون بحمد ربهم ويؤمنون به ويستغفرون للذين آمنوا ربنا وسعت كل شيء رحمة وعلما فاغفر للذين تابوا واتبعوا سبيلك وقهم عذاب الجحيم.
Àwọn màláíkà ní wọ́n mọ̀ wọn agbára ara sí dání, wọ́n a sì mọ́, àti gbogbo àwọn màláíkà tí wọ́n wà lágbègbè ẹ̀, wọ́n a sì mọ́ tọrọ ìkẹ́ ìgẹ̀, wọ́n a máa tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ fáwọn tí wọ́n jẹ́ olùgbàgbọ́ òdodo.
ومنهم من لا يعلمه إلا الله.
إلا الله. Ó wà nú àwọn màláíkà tó já sí pé kò sẹ́ni tó mọ̀ wọ́n àfọ̀bà tó ní wọn.
كما قال تعالى.
Kò sẹ́ni tó mọ̀ wọ́n, Kò sẹ́ni tó lè ròyìn wọn àfọba tó ní wọ́n nìkan.
Kama qala ta'ala, wa ma ya'lamu junuda rabbika illa hu.
Gẹ́gẹ́ bọ́lọ́hun ti wí nínú Quran wípé Ọlọ́run ní kò sẹ́ni tó mọ àwọn ọmọ ogun Ọlọ́run àfọba náà.
Wa ma hiya illa dhikra lil bashar.
Ọlọ́run ní kò sẹ́ni tó mọ àwọn ọmọ ogun Ọlọ́run. Ọlọ́run ní èèyàn tí lè jẹ́ fún ogun tí ń jẹ́ èdè èèyàn.
Allahu
Ọlọ́run lóhun lòun mọ̀rú àwọn ọmọ ogun tóun ní. Ọlọ́run ní kò sẹ́ni tó mọ̀ wọ́n. Ń bẹnu àwọn mọ̀lẹ́kà tá a tẹ́ mọ̀, tá a gbọ́ ń pa wọn, tá a gbọ́ ń pa wọn. Ọlọ́run ní kò sẹ́ni tó mọ̀ wọ́n àfọlọ́run.
Allahu akbar.
Bákan náà, ó sì tún wà nínú àwọn mọ̀lẹ́kà táwí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá Nábì wa Muhammad sallallahu alayhi.
Inni ara ma la tarun.
Anábì ní ẹ máa gbọ́ yìí ní ara máa la tààrà. Ọlọ́run ní anábì ní mọ̀ ń máa rí ohun tẹ́ rí, mọ̀ máa ń fojú gẹ́nu tẹ́ rí fojú.
Wa asma'u ma la tasma'un.
Mo sì ń gbọ́ ohun tẹ́yìn ò lè gbọ́, àìṣe nǹkan kan náà.
As-samaa wa huqqa laha an ta'itta. Allahu akbar.
Náà.
Aw asma'u ma la tasma'un. Atat as-samaa wa huqqa laha an ta'itta.
Ó ní màá mọ̀lẹ́kà mẹ́ta mọ̀ pàtà nẹ́bí ó sọ̀rọ̀, ó ní máa fi ramọ́ ó tún àrùn
Asabi' illa wa alayhi malakun sajid.
Anábì ní ẹ lọ mọ̀ yí pé kò sáàyè kan ní sánmà. Ẹ̀rí tọmọ oníka lè ṣe kíni tó lè tẹ̀ báyìí.
Illa wa alayhi malakun sajidun.
Àfi kẹ́ rí mọ̀lẹ́kà ń bẹ̀ nínú kọ́ wà ń sùjádà.
Aw qa'imun.
Àbí kọ́ wà ń dúró.
Law alimtum ma a'lamu.
Ànábì ní tó bá yẹ pé ẹ bá mọ ohun tí mo mọ̀.
Ladahiktum qalila.
Ẹ bá rẹ́rìn níwọ̀n bá.
Wa labakaytum kathira.
Ẹ bá máa sunkún lọ́pọ̀lọpọ̀. Kí ló tẹ̀ ń ṣe wá tá a fi ń rẹ́rìn láyé?
Walima tatalazzatum bin-nisa'i ala al-furushi. Allahu akbar.
Kọ́dà ẹ̀ bá tí sùn tí àwọn ìyàwó yín pa.
Walama talazzatum bin-nisa'i ala al-furushi.
Ẹ bá tí sùn tí àwọn ìyàwó yín kẹ́lẹ́ fẹ́ jẹ gbádùn wọn.
Wala kharajtum ila as-sa'da.
Ẹ bá tí jáde, ẹ bá tí
Taj'aruna ila Allah.
Ẹ bá tí sùn tí àwọn ìyàwó yín.
Allahu akbar.
Ẹ bá jáde kẹwọ́ Ọlọ́run lọ ni. Kẹlọ Ọlọ́run pé Ọlọ́run, báwo láti ṣe, báwo láti rójú rí Ọlọ́run, báwo láti kàánú Ọlọ́run, báwo láti kan ìyọ́nú Ọlọ́run. Bákan náà wà nínú
Wa minhumul muwakkalu biqabdil arwahi.
Ọtún wà náà Ọtún wà náà màláíkà tá a gbé lóhun lọ́wọ́ pé kó máa gbẹ̀mí.
Wa huwa malakul mauti wa awanuhu.
Òun náà ni màláíkà kú. Àtàwọn olùrànlọ́wọ́, àwọn alátìlẹyìn tí wọ́n jọ ń ṣe.
Kama qala ta'ala.
Gẹ́gẹ́ bọ́lọ́run ti sọ́nù
Qul yatawaffakum malakul mauti alladhi wukkila bikum thumma ila rabbikum turja'un.
Ọlọ́run ní kúlù wa nẹ́bì sọ fún ẹ pé yatawaffakum malakul mauti alladhi wukkila bikum.
Wukkila bikum.
Ọlọ́run ní wa nẹ́bì wí fún wọn, wí fọ́kùnrin wọn, wí fóbìnrin wọn, wí fọ́mọdé wọn, wí fálàgbà pé yóò pa yín.
Malakul maut.
Yóò pa yín, yóò tún yín pa.
Malakul maut.
Màláíkà kú àyàn tí
Alladhi wukkila bikum.
Alẹ́dí èyí tó ṣe pé wùkílábì kún tá àyàn tì yín pé òun wọ́n ní kọ́ máa gbẹ̀mí lára.
Thumma ila rabbikum turja'un.
Lẹ́yìn náà. Ẹ sì wá padà sọ́dọ̀ Ọlọ́run, yá sí pé jẹ̀mọ́ gbogbo wa la ó padà rọ̀run, gbogbo wa la ó padà rọ̀run, kò mọ̀ sẹ́ni náà tí ò ní kú, gbogbo wa la ó
Padà rọ̀run, gbogbo wa la ó padà rọ̀run, gbogbo wa la ó padà rọ̀run.
Kó mọ̀ sẹ́ni náà tí ó kú tí ò ní kú,
Gbogbo wa la ó padà
sẹ́nìkan tí ó kù tí ò ní kú. Òun wọ́n sọ yìí pé àwọn màláíkà kan wà, iṣẹ́ tí wọ́n gbé láwọn lọ́wọ́ ni pé ẹgbẹ̀mí. Bákan náà bá ti wá lù, kò ṣe é dá dúró, wọ́n sì gbẹ̀mí, ohun tó wọ́n sì kó láyé. Ọlọ́run jẹ́ gbérí ọwọ́ dáadáa wá bá wa.
Àmín.
Kó fún wa níṣẹ́ ìrìṣẹ́ wa mí ní wọn akárò.
Al-muwakkalu bin-nafkhi fi s-suri.
Ọwọ́ àánú wọn tá a gbé fèrè fún pé wọ́n fàn yín pé alkiyama tó.
Wa huwa Israfilu alayhi salam.
Òun náà ni Israfil. Irú iṣẹ́ bẹ́ẹ̀ lágbé lóhùn lọ́wọ́.
Allah.
Bákan náà wà mí ní wọn al-muwakkalu bí fitnatil qabr.
Fitnatil qabri.
Allahu akbar.
Ó tún bẹ nínú wọn wípé agbélé lọ́wọ́ ipé agbé láwọn lọ́wọ́ ipé iṣẹ́ tí wọ́n ni pé ìdààmú sàárè.
Wàhúnmá Munkar.
Òun làwọn méjì, Múnkárò àti Nàkírù, iṣẹ́ bẹ́ẹ̀ lábẹ́ àwọn pé bọ́n bá ti lè gbókùn bá ti wọnú sàárè, ibẹ̀ ní kẹ́ lọ hàn lè mà. Tó bá jẹ́ èèyàn bí ẹjẹ́ ó dáàmà, bó bá sì jẹ́ èèyàn rí ẹjẹ́ ó dáàmà.
Wa minhum khazanatul janna.
Bákan náà, àwọn mọ̀lẹ́kà mẹ́ tó já sí pé wọ́n já àwọn tí ń ṣọ́gbà àlìjánnà, iṣẹ́ bẹ́ẹ̀ lágbé fáwọn. Ẹ̀rí báyìí, ó sì wà nínú wọn tó já sí pé wà mí ní wọn khazanatu Jahannam, ilé iná làkà wọn sí pé ẹ máa mójútó bẹ́ẹ̀. Jẹ̀mọ́, yìí fi hàn wá àwọn mọ̀lẹ́kà ní Ọlọ́run gbé iṣẹ́ lé wọn lọ́wọ́ lóníranran lóníranran. Ẹ̀rí báyìí, torí pé ìbẹ̀ nínú wọn tẹ́sí pé iná Ọlọ́run ibẹ̀ ni wọ́n mójútó. Al-Qur'ani fi sọ pé ya ayyuhal ladhina amanu qu anfusakum wa ahlikum nara.
Waquduha an-nasu wal hijaratu alayha malaikatun ghilazun shidad.
La ya'suna Allaha ma amarahum
wa yaf'aluna ma yu'marun.
Ọlọ́run ní ẹ dáàbòbò ẹ̀mí ara yín níbi ìyà iná. Iná wo ni? Iná tó ṣe pé ohun tá a fi kóná ọmọ ànábì Ádámà àtàwọn òkúta.
An-nasu wal hijara alayha malaikatun.
Iná náà wá sí lásán, àwọn tá a fi ṣọ́nà náà ká máa mójútó náà làwọn màláíkà.
Ghilazun shidad.
Àwọn màláíkà Ọlọ́run tí wọ́n burú jáì, tí wọ́n le.
La ya'suna Allaha.
Àwọn tá a wá wí, wọn kì í ṣe Ọlọ́run ọba níbi wọn ikọ̀ àṣẹ Ọlọ́run níbi tó bá pa wọ́n, tó bá ní kí wọ́n ṣe ni wọ́n ń ṣe.
Wa yaf'aluna ma yu'marun.
Wọn a máa má ṣe Ọlọ́run ọba ṣe, wọn a máa mú àṣẹ Ọlọ́run, wọn a sì máa mú ṣẹ. Bákan náà, bẹ́ẹ̀ làwọn màláíkà tọ́lọ́run tó fi ṣọ́ ọgbà àlìjánnà níbi tọ́lọ́run gbé sọ fún wọn Kùránì pé jannatun adinin yadkhulunaha wa man salaha min abaihim wa azwajihim wa dhurriyyatihim wal malaikatu yadkhuluna alayhim
min kulli bab.
Ọlọ́run ọgbà àlìjánnà ń bẹ́ẹ̀lẹ̀ fún gbogbo àwọn tó bá ṣe sùúrù láyé, tí wọ́n ṣe sùúrù níbi kásìn lọ́hún, tí wọ́n ná ọkàn èjì, tí wọ́n á máa fi dáadáa pààrọ̀ àyídá táwọn èèyàn bá ṣe sí wọn.
Salaha min
Ọlọ́run ni wọ́n wọ àlìjánà ní àti gbogbo àwọn tí wọ́n bá ṣe ìtọ́ da nínú àwọn bàbá wọn, àwọn ìyàwó wọn, àwọn baálé wọn, àtàwọn àtọ̀lẹ̀dọ́lẹ̀ ọmọ wọn.
wa azwajihim, Wal malaikatu yadkhuluna alayhim.
Tábà wá wà lálìjánà ni, Ọlọ́run ní tí wọ́n bá wà lálìjánà ni, Ọlọ́run ní àtúnfi wá ṣàlìjánà yín, al malaikatu yadkhuluna alayhim
min kulli bab.
Àwọn màláíkà ọmọ wa wọlé wọn bá wọn nínú ọgbà àlìjánà.
Salamun alaykum bima sabartum.
Ọlá àláfíà Ọlọ́run kó máa jẹ́ ti látara sùúrù tẹ́ ṣe.
Fani'ma uqba dar.
Èyí dá látúbọ̀tán, jàmáà. Ọlẹ́tọ̀ ká nígbàgbọ́ sáwọn màláíkà.
Darajihim.
Ó ní ká ní ìgbàgbọ́ sí wọn. Àwọn màláíkà tẹ̀sí ohun tí wọ́n lè ṣe, wọ́n lè mú àwòrán ọmọ ànábì Ádámà kí wọ́n yẹ ìyàwòrán ẹ̀. Wọ́n níyẹ tí wọ́n fi ń fò. Nínú àwọn nǹkan táwọn màláíkà lè ṣe, ọ̀nà tó bá wọ́n á mọ́ rin ọ̀nà tó bá jìn, ọ̀nà tó bá jìn wọ́n á kánjú rìn láàrin ìṣẹ́jú, lásìkò ìṣẹ́jú wọ́n sì débẹ̀, wọ́n parí ohun tí wọ́n fẹ́ ṣe. Kódà gbogbo àwọn nǹkan tó bá jẹ́ nǹkan àpáta, wọ́n á máa ṣí ní fúfúyẹ́. Irú agbára bẹ́ẹ̀ lọ́rọ̀ fún wọn. Ẹ̀rí ohun tó sì tún lẹ́tọ̀ọ́ ni pé àfi ká gbà wọ́n gbọ́, nítorí wọ́n wà nínú orúgun mẹ́fà tí ìgbàgbọ́ nínú Islam. Àkọ́kọ́ ni pé ká gbà wọ́n gbọ́ pé wọ́n ń bẹ, ẹ̀dá kan ni wọ́n tọ́lọ́run dánú àwọn ẹ̀dá Ọlọ́run, ó sì dá wọn látara ìmọ́lẹ̀. Gbogbo àwọn ìtọ́lọ́run orúkọ wọn nínú Al-Qur'ani tá a mọ̀, ká nígbàgbọ́ sí. Gbogbo àwọn tọ́lọ́run ròyìn wọn nínú Al-Qur'ani, ká nígbàgbọ́ sí. Ẹ̀rí báyìí, Ọlọ́run kó gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Kó ṣe wá lẹ́yìn tí ń gbọ́rọ̀ Ọlọ́run, tí sì ń wúlò fún, tí sì ń tẹ̀lé.
Àmín. Àmín.
Ọlá tí la ilaha illallah. Àwọn bàbá wa Alhaji Zakariya Seifu Àríkọ́ṣe, gbogbo èyí tí wọ́n ń ṣe síwájú Ọlọ́run, Ọlọ́run má kọ̀ lé wọn lọ́wọ́.
Àmín.
Jẹ́ kí lè wọn rojú jọ́nà wọn gbáyìí, ká lọ wọn máa da, kábọ̀ wọn máa lù. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, Nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun.
والسلام والحمد لله رب العالمين.
Wa salamu ala al-mursalin.
أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.